Fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi mọ̀ ni pé ìjà ọba ló bẹ́ sílẹ̀ láàárín Ọ̀rúnmàkìjà àti ọba Wìnrìn. Mo sọ fún yín pé ìlà orófin ni wọ́n máa ń ti ń jẹ ọba lójú Ifẹ̀. Ayọ̀ wá dé, ìlà tó dẹ̀ fi ń jẹ ọba ni pé from àkọ́bí ọkùnrin to àkọ́bí ẹni tó ń pé ẹ̀yin náà bí lákọ́bí báyìí, èmi náà bí tẹ̀lé yín, àkọ́bí yín ọkùnrin lè jẹ ọba, àkọ́bí mi lọ́kùnrin lè jẹ ọba, from first born to first born ni. So ní ìgbà tí àyè ọba wá ṣí sílẹ̀, Òkúlérè àkọ́bí ni, ó lè jẹ Ọ̀rúnmàkì. Ṣùgbọ́n ní ìgbà náà tí a bá fẹ́ jẹ ọba lótú Ifẹ̀, kò gbúdọ̀ di ojú apá kan dápá kan sí, kò gbúdọ̀ máa tẹ̀rìn, kò gbúdọ̀ ní àbàwọ́n kankan lára.
Àbàwọ́n kankan gbọ́dọ̀.
Ṣùgbọ́n Pòkúlérè ní àbàwọ́n lára. Àkọ́bí Pòkúlérè ni à ń pè ní Ọ̀rúnmàkẹjà. Àkọ́bí Pòkúlérè pé tí ẹ bá lè lo daddy mi, èmi ò sáà kankan láì fi àkọ́bí. Bóun àti ọba wọn ṣe ń jà nìyẹn, èmi máa jẹ́ ọ̀pọ̀ ara wọn gan, family crisis. Ibẹ̀ ni àwọn àgbà fẹ́.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀tẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láti ìdùnnú. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Àwọn àgbàlagbà wọn ní ìkan kì í kọ́ bálá, ìtàkùn kíkàkùn kì í kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ tó pè má bọ̀. Àwa àti yín á mọ̀ lọ rí, àwa àti yín á mọ̀ bọ̀ rí o. Àwa ajogun ẹ̀mí lágbára lórí ìṣẹ̀dá wa. Mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ wo ẹ̀kúnrẹ́rẹ́ fídíò tí mo mú wá fún yín bẹ̀rẹ̀ yẹn. Ìfọ̀rọ̀wérọ̀ ni, èmi kọ́ ni mo ṣe. Mo pàdé fọ́nrán yẹn lórí ẹ̀rọ ayélujára ni. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká fara balẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí bàbá yẹn sọ. Bẹ̀rẹ̀ kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti òye tí yín àti ohun tẹ́yin náà bá mọ̀ lórí ohun tí bàbá yìí sọ. Tó bá jẹ́ òtítọ́ ni, ẹ jẹ́ kí n mọ̀ ní àyè comment. Tó bá jẹ́ bá míì ni, ẹ jẹ́ kí n mọ̀ láàyè comment, tàbí ẹ̀yin ọ̀kan tí ẹ gbọ́ rí, ẹ jẹ́ kí n mọ̀ ní àyè comment. Ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á gbọ́.
Ẹ jẹ́ kí n break ẹ̀ down báyìí kò lè yín. À ń sọ nípa Ifẹ̀ Òòdáyé. A ní Ìwàràn. Ní ìgbà tí ọ̀rá rí i pé nítorí pé agbára tí ọ̀rá ní, mo sọ fún yín pé mo fẹ́ sọ tí àbí mo sọ fún yín pé Elédùà, Olódùmarè, ìyàtọ̀ wà ní méjèèjì.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Elédùmarè ni ẹni tó ní, ẹni tí ó ní, ẹni tó ní àṣírí ayé lọ́wọ́. Elédùwà ni ẹni tó ní àṣírí ayé, ó ní ọ̀rà. Kò dẹ̀ sẹ́ni tó lè súnmọ́ Elédùmarè ju ọ̀rà lọ, kò sẹ́ni kankan. So ní ìgbà tí àwọn èèyàn sọ̀kalẹ̀ tí a fẹ́ fi ìdí Ifẹ̀ àkọ́kọ́ múlẹ̀ tí a mọ̀ sí Ìwàrà, nítorí pé ọ̀rá ń fẹ̀, ibi agbára tó ní dé, ó máa ń dédé pàwọ̀dà ní ó lè dédé di iná kí gbogbo kí máa jó.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Ó la fi ń pè ní apá kan iná, apá kan èèyàn, apá kan ẹ̀bọ̀ra. The word iná, iná tẹ bá ń gbọ́, ọ̀rà ni. Nǹkan tó gbóná nífẹ̀ẹ́ ń pè ní ọ̀rà, nǹkan bá gbóná gan. So ní ìgbà tí àwọn èèyàn sọ̀kalẹ̀, ibi tí a kọ́kọ́ sọ̀kalẹ̀ sí bá ìjọ tí ẹ bá yà máa dé òkè yẹn. Ibi tí àwọn èèyàn kọ́kọ́ sọ̀kalẹ̀ sí, ẹ̀bá òkè yẹn díẹ̀ ni wọ́n kọ́kọ́ tẹ ìlú sí. Ìlú yẹn ni à ń pè ní Ìwaràn. Ìwaràn yìí, àpèjẹ́ ẹ̀ ní ibi tí ìwà láàyè ti bẹ̀rẹ̀. Òun ni ẹ fi máa ń rí oríkì Ifẹ̀ tí wọ́n máa ń sọ pé ọmọ Ifẹ̀ òòyè, ọmọ Ifẹ̀ òòdáyé, ọmọ Ifẹ̀ nílé Ìwaràn, ibi tó jùmọ̀ ti mọ́ wa. Tí a bá sọ pé Ifẹ̀ ojúmọ́ ti mọ́ wa, Ìwaràn ni à ń sọ. Ìwaràn yìí, after bàbá ti ń ta gẹ̀rẹ́gẹ̀rẹ́ láfíà òkè ọ̀rà ni. Aloko ìjì kan ní Ìwaràn yìí, àwọn èèyàn ṣàkóso bí ọba gan o. Àwọn ìyá mi àjẹ́ wọ́n ṣe àkóso bíi mẹ́fà. Ògún ṣe àkóso ní Ìwaràn. Ní ìgbà tí a kúrò ní Ìwaràn, a bọ́ sí oko ìjì kan. Bẹ́ẹ̀ kò ń sí òòrùn àti ìdálé ayé pé kò ń sí òòrùn, gbogbo ẹ̀ dúdú ni. Òun lè fi máa rí i pé ní ìgbà tí àwọn ẹlẹ́sìn kejì sọ wọ́n nígbà tí a dá ilé ayé wà ní júùjù, ìtàn wa gangan náà transform sí tiwọn. Nítorí tẹ bá ti ń gbọ́ Kẹ̀kẹ́ iná gbé Èlíjà sẹ́yìn pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì sẹ́yìn pé ẹ̀ ní jiyàn, ṣùgbọ́n tá a bá ní kẹ̀kẹ́ iná gbé àwọn ìmọ̀lẹ̀ bàbá wa, ẹ̀ máa yín mú. Kí ló dé tẹ̀ fi yín mú sí àwọn kẹ̀kẹ́ iná tó gbé àwọn bàbá tiwa? Ẹ gbà sí ti àwọn kẹ̀kẹ́ iná tèlíjà.
Ojú rẹ ò tó rárá.
Sẹ́ni bẹ́ẹ̀ kankan wà.
Àwọn bàbá tó mọ̀ rí.
So ní ìgbà tí àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn òpìtàn àgbáyé tí wọ́n dẹ̀ ń sọ ìlú tó pẹ́ jù ní Áfíríkà, Ifẹ̀ ni. So oúnjẹ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjì jọra wọn.
Kódà ó
So aloko ìjì kan, alo Ifẹ̀ òye lágbo, alo Ifẹ̀ akàlù bẹ́bẹ́, à ń lo Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ náà ni à ń pè ní Ifẹ̀ Oòduà. Ọ̀rọ̀ Oòduà ló wá máa ń kọ̀ sí controversy.
Ẹyin ló máa ń kó sí.
Wọ́n máa ń sọ pé ẹ gbogbo ẹ̀sìn ìjọba Oòduà. Láàrin èmi àti èèyàn bá ṣe dáadáa, jẹ́ káàkiri a lè jẹ́ ọmọ Oòduà, òbúrú. Oòduà try ní ìgbà tí ó jẹ. Mi gbọ́dọ̀ tàn yín. Ọ̀pọ̀lọpọ̀ ń mọ̀ pé tá a bá pè yàn ní ọmọ Oòduà, ẹ̀mọ́ tí bá ń tẹ̀lé yín báyìí, màá sọ pé ọmọ bàbá Ṣokotí ni mí. Ṣé yẹn túmọ̀ sí pé yẹn lẹ́bí mi? Nítorí nǹkan tí mo fi ń pè bẹ́ẹ̀ pé try lọ́rọ̀ ayé mi ni mo ṣe ń pè yín bẹ́ẹ̀. So àwa ni à ń interpret ẹ̀ sọ́tọ̀. Nǹkan tó dẹ̀ fà á tí wọ́n fi interpret ẹ̀ sọ́tọ̀ ni pé ìtàn Oòduà tí wọ́n sọ, Mẹ́kà lámú Oòduà forí ẹ̀ lé.
Orí ẹ̀ lé.
So tá a bá lọ gbọ́ mọ́ Oòduà, àwọn yàgbé àwa láti Mẹ́kà, Oòduà ọmọ Ifẹ̀ ni.
Ọ̀dà, máa béèrè question kan bẹ̀rẹ̀ rẹ̀ lọ. Gbogbo ìtàn tá a ti ń sọ bọ̀ láti àárọ̀ yìí, látòrí ọ̀rá ni.
Bẹ́ẹ̀, ìpilẹ̀ṣẹ̀ nìyẹn, ibi tá a máa ti bẹ̀rẹ̀.
Now, bóò ni Odùduwà gangan ṣe jẹ́ sí Ọ̀rá?
Ẹ àrọ́mọdọ́mọ Ọ̀rà ni.
So àrọ́mọdọ́mọ Ọ̀rà náà ni.
Bẹ́ẹ̀ ni, àṣírí ibẹ̀ nìyẹn.
Kí la wá
Torí pé tóòtọ́ bá dé, irọ́ sá lọ
kí la wá ń bára wa fa wàhálà?
Ṣùgbọ́n nǹkan tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi mọ̀ ni pé ìjà ọba ló bẹ́ sílẹ̀ láàrin Ọ̀rúnmàkìjà àti ọba Wìnrìn. Mo sọ fún yín pé ìlà Orófin ni wọ́n máa ń ti ń jẹ ọba lójú Ifẹ̀. Ayọ̀ wá dé, ìlà tó dẹ̀ fi ń jẹ ọba ni pé from àkọ́bí ọkùnrin to àkọ́bí ẹlòmíràn, pé ẹ̀yin náà bí lákọ́bí báyìí, èmi náà bí tẹ̀lé yín, àkọ́bí yín ọkùnrin lè jẹ ọba, àkọ́bí mi lọ́kùnrin lè jẹ ọba, from first born to first born ni. So ní ìgbà tí àyè ọba wá ṣí sílẹ̀, Òkúlérè àkọ́bí ni, ó lè jẹ Ọ̀rúnmàkì. Ṣùgbọ́n ẹni ìgbà náà tí a bá fẹ́ jẹ ọba lótú Ifẹ̀, kò gbúdọ̀ di ojú apá kan dápá kan sí, kò gbúdọ̀ máa tẹ̀rìn, kò gbúdọ̀ ní àbàwọ́n kankan lára.
Lábàá wọn kankan gbọ́dọ̀.
Ṣùgbọ́n Pòkúlérè ní àbàwọ́n lára. Àkọ́bí Pòkúlérè ni à ń pè ní Ọ̀rúnmàkẹjà. Àkọ́bí Pòkúlérè pé tí ẹ bá lè lo daddy mi, èmi ò sáà kankan láì fi àkọ́bí. Bóun àti ọba wọn ṣe ń jà nìyẹn, òye mi máa jẹ́ ọ̀pọ̀ ara wọn gan, family crisis. Ibẹ̀ ni àwọn àgbà fẹ́ tí o pé ayọ̀ yìí pọ̀ o, ṣé báyìí máa fi ìtẹ́ Ifẹ̀ ẹlẹ́rìí. Ní ìgbà tí à ń sọ yìí, Ṣògo ti ń rólé, Ṣògùn ó ti ń ṣe adelé. Tí sùn bá ti fi káàsì báyìí, wọ́n á fi adelé sí i. Ìjà ẹ wá bẹ́sẹ̀ láàrin Ọ̀rúnmàkẹjà àti ọba wọn jà gan for years ni. Agbára wa gbọ́ òkè ó jẹ́ ọ̀dọ̀ yín nìkan ló fa ayọ̀, àwa máa lọ lo àwọn ìran yín míì tí kì í ṣe tọba.
Olúwa o.
Lérè ọlá òdìdí ni à ń pè ní Odùduwà.
Lérí ọlá òdìdí.
Jagunjagun
Lílọ láòdìdí ló.
Bẹ́ẹ̀ ni, ó ní a ṣe ń pè ní Awẹ̀rẹ̀ ní jagun. Tí àpé mo sọ ìlà àrìràmọkò náà ti wá, ṣàpé mo sọ pé ìlà àrìràmọkò, ogun ni náà máa ń jà. Ibẹ̀ ni wọ́n ti ránṣẹ́ sí pé kó ṣẹ́rí wálé, ìwọ náà wàá jẹ́ ẹ̀mẹ́ni tí ò tiẹ̀ dúró fẹ̀fẹ́ pé ogun náà lè lọ 2 years, a lè lọ majority kan tó bá dé sìn ájú àrẹ̀kẹ́ tó mọ̀ ni ẹni má mọ̀ pé ọmọ bíi ni. Bó ṣe ṣẹ́rí wálé tán báyìí, majority wá bẹ̀ sí kéde pé àlejò lélẹ́yìí náà, níbo ló ti wá tó máa jẹ? Nítorí pé ó dàbí pé adédé pé àwọn láti US kó wá jẹ ọba sọ pé méjì ẹlòmíì àlejò rí ọmọ tó ń pè wá jọba tí ò dé ìlú yẹn rí, but ẹ mọ̀ pé ìran ẹ̀ ìlú yẹn ni ọmọ ọba ni lẹ́sìn pé wá. Bẹ́ẹ̀ lọ́rọ̀ lérí ọ̀la ṣe jẹ́ ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni àwa ni kó wá jẹun náà ló wá gbọ́ òkè opportunity rẹ̀ ló wá jà fìtàfìtà pé òkè tá a bá sọ pé ẹni ni òun jẹ́ kó jẹ́ wọn kó gbogbo bẹ̀. So everybody wá fi ẹ̀ pé à Ifẹ̀ màmá ṣe ni o, wọ́n gbé àlejò wá kó wá jẹ ọba. Òun ní àjòjì fi popular lọ́rọ̀ Odùduwà. Lẹ́yìn máa sọ pé àjòjì ní Nítorí pé èèyàn kàn yín dédé ni, kò sẹ́ni tó bá sọ àwọn tó ń pè náà jọ ọmọ owó ìṣòro. Ṣùgbọ́n àṣírí ibẹ̀ ni pé Lérè Ọlá ọmọ ọ̀rọ̀ ní Ìwàràn ni.
Lọ́kàn nínú àwọn ọmọ bàbá Ọ̀rànfẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Òun ni dòní tó bá fi ń sọ ní ààfin bàbá wa Ọ̀nìrìṣà, ojoojúmọ́ náà máa ń dárúkọ ẹni tó bí Oòduà. Tí ẹ bá ń gbọ́dọ̀ pé kí ló bí rèwe, ọ̀rà ló bí rèwe o, kí ló bọ́ ọ ní ọ̀rọ̀ ló bọ́ ọ ní, tọmọ ọ̀rọ̀ ní Lérè Ọlá. Ìgbà tí ọ̀pọ̀ èèyàn wá ń béèrè question nígbà tó jọba pé ta ni ẹni tó jọba yìí tí ẹni máa má lè yọ ọ̀dà ṣẹ́ ẹ̀ mọ́ ni ọmọ ọ̀rọ̀ ní náà ní wàrà ẹ ọmọ ọ̀rọ̀ ni. Ah, ṣé bàbá ẹ̀ ló lówó kan yẹn? Ọ̀rọ̀ ni à ń pè ní òdù ní àṣírí ìwà ní èdè Ifẹ̀. Kì í ṣèdè Ifẹ̀ ni à ń sọ yìí o. Gbogbo àwọn majority èdè Ifẹ̀ tẹ́ ń gbọ́ kì í ṣe original èdè Ifẹ̀ o. Ìkédù ní original èdè, ibẹ̀ ni gbogbo èdè ti tú. Ṣé ẹ mọ̀ pé tí àwọn Ọ̀yọ́ bá máa sọ̀rọ̀ wá ní tí à ń sọ àjùmọ̀lò Yorùbá, inú Ìkédù ni alápá ti mẹ́sẹ̀, apá èdè ẹlẹ́sẹ̀ ti mẹ́sẹ̀. Question tí mo wá ń béèrè lọ́wọ́ Ọ̀yọ́ ni pé ṣé èdè àjùmọ̀lò Yorùbá ni Ọ̀rànyàn tó ṣe bàbá wọn? Ṣé èdè àjùmọ̀lò Yorùbá ló ń sọ? So ìjọ tó bá ti dáhùn yẹn, ìjọ yẹn máa fi ṣe wọn, nítorí pé ìdí bàbá lọmọ boko tó bá ẹ̀ pọ̀. So ara èdè Ifẹ̀ alẹ̀ pẹ̀pẹ̀, tí a bá sọ pé wàá lùwà yẹn ni pé wàá lọ́rọ̀, wàá ló, wàá lọ́lá. So ibi tí Odùduwà ti jáde ní Odù Ùwà. Òkè ọmọ ọ̀rọ̀ ní ìwà rẹ̀ òkè àwọn ẹ̀ ló wà ṣírí owó ni. Mo dẹ̀ sọ fún yín pé nǹkan tó ń jẹ́ odù ní secret, ọ̀rọ̀ ní ìwà. Ó ní gbogbo ọba ayé òde òní fi máa ń jẹ́ aláyélúwà. Ẹni gbogbo ọba ló máa ń jẹ́, majority lè má mọ ìtumọ̀ ẹ̀ o. Kí ní tiẹ̀ ní òkè Odùwà ní Odùduwà ní bá a ṣe sópọ̀ nìyẹn ló wá di Odùduwà náà, fi orúkọ ẹ̀ gan lẹ̀, Odùduwà, Odùduwà òjò bí ní pé ẹgbẹ́ yẹn ti tayọ nìyẹn.
Ó sì forí odù ìwà ọjọ́ sì fi sálẹ̀.
Bẹ́ẹ̀ ni.